ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni kókó bá ìlẹ̀gùn yẹn sùkù náà lẹ́gùn àgbàdo ká wá sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, iye ọmọlúàbí ló jẹ́. Akúdédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lọ́lọ́kan òjọ̀kan àtàjà àbálẹ̀ bó bá ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáláyé gbogbo. Ṣebí ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iye ọmọlúàbí, kò sẹ́jà bákan nínú ìròyìn tá a bá ṣe bẹ́ẹ̀ tá a mú wá lójú mọ́mọ́wòrán yìí. Abalajọ tẹ́ ìtẹ́jọ́ lólùfẹ́ tẹ́ fẹ́ sọ páfàwà àfàwà bẹ́ẹ̀ ṣe wá ń kí wa páfàwà àfàwà, àwọn náà ní máa sọ páfẹ̀yìn àfẹ̀yìn. Gbogbo ògo yóò wá máa jẹ́ ti Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè òun náà tún ní orúkọ tèmi ń jẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe pé ẹ ṣeun púpọ̀, ẹ kú àdúró tí ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí bá wa subscribe, ẹ jọ̀ọ́ nítorí tẹlẹ́dùmarè, ẹ bá wa tẹ bọ́tìnì. Ìròyìn fún tàsìkò yìí náà tún rèé o, ẹ já wo kókó tí ń bẹ́nu rẹ̀. Olúwo kò wú sáré ọba kankan kúrò láàfin o, àwọn ọ̀bàyéjẹ́ náà wí ìwíkúwìí láti ba orúkọ ọba náà jẹ́. Ẹgbẹ́ ọmọọba ìlú Ìwó ló fohùn náà léde. A ní mo mọ̀ dájú gbangba gbangba pé àyànmọ́ Àtíkù Abubakar kò yan ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́ẹ̀, Bwala ló tún tún ọ̀rọ̀ náà sọ síta. Ẹ fi Wike sílẹ̀ o, àwọn ènìyàn yóò fojú rẹ̀ rí ṣẹ́gẹ́ Promax láìpẹ́ yìí tó bá di àsìkò ètò ìdìbò ní ìjọba ìbílẹ̀ lólùlẹ̀ tí ń ṣe Àbújá. Sẹ́nitọ̀ Kingibe ló sọ èyí di mímọ̀. Kò dín ní ilé 500 tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ṣe bẹ́ẹ̀ dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Kogi báyìí. Àwọn ọ̀dọ́ langba tínú bí ni wọ́n lu báńdíìtì kan lálùpa lẹ́yìn tọ́wọ́ tẹ̀ tán ní ìpínlẹ̀ Benue. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Olúwo kò wú sàárè ọba kankan kúrò láàfin o, àwọn ọ̀bàyéjẹ́ náà wí ìwíkúwìí láti fi ba orúkọ ọba náà jẹ́ ni. Ẹgbẹ́ ọmọọba ìlú Ìwó náà fi ohùn náà léde. Látàrí awuyewuye ọ̀rọ̀ kan tó ti ń jà rìnrìn káàkiri láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí nípa àhesọ ọ̀rọ̀ èyí tí wọ́n fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ orí adé ti ìlú Ìwó, eyín Ọba Abdulrasheed Àkànbí Tẹ́lúta àkọ́kọ́, wípé orí adé ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ wú àwọn sàárè ọba tó ti jẹ ṣáájú àsìkò rẹ̀ kúrò nínú ààfin ọ̀hún, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà kan òun lórí adé náà wù tí ó sì fi ń ṣe bẹ́ẹ̀ tàbùkù fún àwọn orí adé tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ sílẹ̀ wọ̀ ní inú ààfin ti Olúwo ti ìlú Ìwó. Nígbà tí àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọọba ní ìlú Ìwó tí wọ́n máa ṣe àlàyé, wọ́n sọ di mímọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, àhesọ ọ̀rọ̀ ni, kì í sì sí ọ̀tọ̀, kì í ṣe àti ọ̀dọ̀ àwọn táwọn jẹ́ ọmọọba ní ìlú Ìwó, táwọn jẹ́ ọmọọba kànkàn, àwọn ọmọọba gangan nílùú Ìwó làwọn ń sọ bẹ́ẹ̀. Nígbà tí àlàyé ọ̀hún tí ó máa jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ọmọọba ní ìlú Ìwó, èyí ọmọọba Wàsíù Ahmed Mọdúnlẹ̀, mọ́gàjì ti Mọdúnlẹ̀ ní ìlú Ìwó, tí ó ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa láìpẹ́ yìí lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé tán gẹ́gẹ́ bí ìpàdé ọlọ́mọọba èyí tí wọ́n máa ń ṣe. Wọ́n lo àkókò ọ̀hún láti fi tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé látìgbà táwọn ti gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún làwọn ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n orí adé Olúwo tìlú Ìwó ló pa á láṣẹ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan. Ní ṣùgbọ́n àwọn lo àǹfààní látàrí pé orí adé ọ̀hún kò sí nílé lásìkò yìí ló jẹ́ káwọn máa sọ ọ̀rọ̀ yìí, káwọn sì fẹ́ tan ìmọ́lẹ̀ sí i. Wọ́n ní ṣe rí àwọn ènìyàn tí wọ́n wú àhesọ ọ̀rọ̀ náà jáde síta, àkọ́kọ́ wọ́n lè jẹ́ àwọn ènìyàn tí Olúwo tó bá dupò èyí tí orí adé náà tó fi já mọ́ Olúwo lọ́wọ́. Ó lẹ́lẹ́kejì ẹ̀wẹ̀, wọ́n lè wà nínú ẹgbẹ́ kan èyí tí wọ́n kóra wọn jọ pọ̀ láti máa ba orúkọ orí adé náà jẹ́ nílùú Ìwó. Ó lẹ́lẹ́kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ ọbẹ̀, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ọ̀hún ó ní wọ́n jẹ́ aláìníṣẹ́ lọ́wọ́ tó sì ń wọ́n ọ̀nà kan àbí òmíì tí wọ́n fi mọ rí tọ́rọ́kọ́bọ̀ mọ́ lọ sí ẹnu wọn. Fún ìdí èyí, wọ́n ṣe ìkìlọ̀ fún ẹni tó jẹ́ Adédọjà Sàràfà Ọ̀ṣùwò fún bíi ọjọ́ 2 péré, ó ní wọ́n ní àwọn fún un láti fi kó ọ̀rọ̀ náà jẹ tàbí kó mú ẹ̀rí máa jẹ́ mìíṣó wa. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, lórí gbogbo ẹ̀sùn tó fi kan orí adé ọ̀hún, yóò bára rẹ̀ ní ilé ẹjọ́. Bẹ́ẹ̀ náà tún wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ Oníròyìn wípé tẹ́ ẹ bá fẹ́ máa gba ìròyìn kalẹ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn nílùú Ìwó, ẹ rí dájú gbangba gbangba pé àwọn ènìyàn tẹ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ lù lẹ́nu gbọ́rọ̀, wọ́n jẹ́ original confam ọmọ ìlú Ìwó, pàtàkì jùlọ kan jẹ́ ọmọ ọba ní ìlú Ìwó, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti ń gba owó ìbọ̀bẹ́ láti fi borúkọ Olúwo jẹ́. Wọ́n ní gbogbo sàárè tí wọ́n ń sọ yìí, níṣe ni Olúwo ṣe bẹ́ẹ̀ tó tún ṣe nígbà tó gun orí àléfà, tó pe àwọn ọmọ ọba kọ̀ọ̀kan àti àwọn olóyè wípé ẹ wá máa fi ojú orí àwọn orí adé tán ti ṣe bẹ́ẹ̀ papòdà hàn mí kí n sì tú gbogbo ẹ̀ ṣe. Ó ní ká má parọ́, ká má ṣèké, lásìkò tí orí adé gun orí àléfà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú orí àwọn orí adé náà, ó ní ó dàbí ilé àkìtàn kó tó di wípé Olúwo ó tún ṣe tó sì ṣe ní ringindin. Ó sì ṣe àfihàn àwọn fọ́nrán tẹ́ ẹ̀ ń wò lójú móhùnmáwòrán níbi tí wọ́n ti ṣe àbẹ̀wò sí ibi tí àwọn orí adé kọ̀ọ̀kan tán sùn sí nílùú Ìwó. Nígbà tí wọ́n tún máa pa tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fẹnu ọ̀rọ̀ kò, wọ́n sọ dímọ̀ wípé lórí ọ̀rọ̀ tí Olúwo sọ wípé òun náà jẹ́ Aláàfin tìlú Ìwó, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní àgbọ́yé tó sì ń ṣe ọ̀rọ̀ náà tán sì gbọ́. Ẹni gbogbo èèyàn tí ó bá ti jẹ́ orí adé tó sì ní ààfin, òun lálẹ́ pè ní ẹni tó ní ààfin, that is Aláàfin. Ó wà fún gbogbo orí adé kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé Olúwo ó yí oyè ọba Olúwo kúrò di Aláàfin o. Kí ẹ gbọ́ eléyìí, kẹ́ ẹ gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ làgbáríjọ àwọn ọmọ ọba náà nílùú Ìwó náà wá tọrọ àforíjìn lọ́wọ́ orí adé náà pé àwọn tọrọ àforíjìn o lórí awuyewuye àti àṣìsọ àdáparọ́ tí wọ́n ń pa mọ́ orí adé ọ̀hún nílùú Ìwó náà.
Láti pe òṣìṣẹ́ láti wá ṣe ọgbà yìí, ojú orórì náà tí wọ́n sì ṣe po, wọ́n fi búlọ́ọ̀kù mọ́, wọ́n sì fi irin àti àwọn chain láti rí i pé ẹnìkankan kò sí ẹ̀gbin síbẹ̀. Ó ń bẹ níbẹ̀, àti débẹ̀, àti lọ wò ó. Àwa ń fi sọ fún àwọn èèyàn pé bàbá wa Olúwo kò wú eégún ọba kankan lọ sí ibì kankan. Gbogbo ẹni tó bá ń gbọ́ léyìí, ẹ kà kún àgbésọ àwọn oníbàjẹ́ ènìyàn. Ó sì lè jẹ́ wípé àwọn tí wọ́n dun ipò pẹ̀lú bàbá wa Olúwo yìí tọ́lọ́ ń yàn bẹ́ẹ̀ yìí, kí wọ́n má jẹ́ kí wọ́n lu àwọn fún iṣẹ́ tí kò dáa, torí ẹni tó bá jẹ́ ọmọ Olúwo tòótọ́ kò ní máa sọ nǹkan nípa tí kò dára nípa Olúwo. Nítorí náà, àwa mọ́gàjí mọ́gàjí a ti ní a gbé ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n bàbá wa Olúwo ní ká má wulẹ̀ gbé ìgbésẹ̀ kankan. Àwa lo àǹfààní pé wọ́n sì ń lé báyìí la fi lo àǹfààní la fi gbé ìgbésẹ̀ yìí jáde. Nítorí náà, ní orúkọ gbogbo àwọn bàbá mọ́gàjí mọ́gàjí, gbogbo ohun tí wọ́n ń sọ nípa Olúwo, ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni láti tòsí ni àbí látọ̀nà jíjìn tó bá fẹ́ rí orórì gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, tí wọ́n sin sí ààfin, ó láǹfààní láti wá láti fojú rí o. Ẹ ṣé o.
Ẹ káàbọ̀ padà. A ní mo mọ̀ dájúdájú gbangba gbangba pé àyànmọ́ Àtíkù Abubakar kò yan ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà níṣẹ́. Bwala ló tún tún ọ̀rọ̀ ń sọ. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Daniel Bwala, onímọ̀ṣẹ́ àlàyé ọ̀rọ̀ ní orí móhùnmáwòrán Channel Television lánàá òde yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé lórí àkójọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò láti yà àgámọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027, ó ní ṣé ká mọ́ parọ́ tanra wa, ṣe rí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ orí tí wọ́n kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, ó ní gbogbo wọn, ó ní wọ́n ní kọ́nu kọ́ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ti mọ àṣìṣe gbogbo wọn. Nígbà tí ó mọ̀ sọ ti Peter Obi, ó sọ ti Rotimi Amaechi, pàtàkì jùlọ Àtíkù Abubakar tó ti jẹ́ ọ̀gá fún tẹ́lẹ̀ rí. Ìgbà tí ó mọ̀ ṣe àlàyé rẹ̀, ó ní n tó mọ̀ ní wípé àláyànmọ́ Àtíkù Abubakar kò rọ̀ mọ́ ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí wípé ó ti rí àwọn àǹfààní tabua láti lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, pàtàkì jùlọ tọdún 2023, èyí tó sì ló dùn lójú gbangba-gbàngbà pé kò lè nírú àǹfààní àti orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó ní pátápátá gbogbo àkójọpọ̀ wọn tán pè ní coalition yìí, òun fún wọn di oṣù 6 péré tí gbogbo ó fi padà túká. Ó nítorí pé oníkúlùkù wọn ló ní àdìsọ́kàn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tẹnikẹ́ni ò sì ṣetán láti dúró.
Láti fara rẹ̀ jìn fún ẹnikẹ́ni láàrin gbogbo àwọn ènìyàn tó kóra wọn jọ sínú ẹgbẹ́ ọ̀hún. Ó ní fún ìdí èyí, mímí kan omi ẹgbẹ́ òṣèlú APC o, pàtàkì jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027.
All honesty, I have expressed my opinion that it may never have been the day in destiny. I mean, destiny by God for him to become a president in Nigeria, because he has done everything he needs to do to be president and he did not win the presidency. And 2023 was the biggest opportunity that my former principal, Alhaji Atiku Abubakar, had. He would never have that kind of privilege again. So, and look at Asiwaju, for example. Have you seen him for one day talking about them? He's focused on governance. If even the body language we have in the villa is to remain focused on governance issue and not be distracted by the opposition. The only reason why once in a while we'll come out to talk is because when they reel out falsehood and we do not disprove it, then the people will believe that it is true. Or sometimes when the media call on us to react.
Ẹ fi Wike sílẹ̀ o, àwọn ènìyàn yóò fojú rẹ̀ rí ṣẹ́gẹ́ promax láìpẹ́ yìí tó bá di àsìkò ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní Àbújá. Sẹ́nitọ̀ Kingibe ló sọ èyí di mímọ̀. Sẹ́nitọ̀ tó ń sojú Àbújá, èyún Ìrètí Kingibe, ó ní ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí móhùnmáwòrán Channels. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé sẹ́ẹ̀rí Wike, ó kàn ṣe tó wù ní, kò ṣe tí àwọn ará ìlú fẹ́. Ó ní ó yẹ kó mọ ibi tí bàtà ti ń ta wọn ènìyàn nílùú Àbújá, tó ti ń ta wọ́n lẹ́sẹ̀, kó sì bá wọn bu omi tútù sí i. Ó ní kàkà bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni tí ó ń ṣe ìta ní kòkó bo rẹ̀ bọ̀ òkó bọ́bọ̀, ó kọ̀ kò mọ̀ rí bọ̀, ó náà lè bọ igba abẹ́rẹ́ bó bá di òru gànjọ́. Ó ní ọ̀rọ̀ Wike, ó ní a sì fọwọ́ lẹ́rán à ń wò níran lọ́wọ́ báyìí, torí wípé nígbà tí ó bá di àsìkò ètò ìdìbò sí ipò alága ìbílẹ̀ ní ìpín ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá, ó ní wọ́n fi ojú Wike, wọ́n fi hàn ṣége promax. Ó ṣe àlàyé ọ̀rọ̀ àwọn iṣẹ́ ribiribi ètò gangan lára tó ń ṣe ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá. Ó láwọn ènìyàn máa ń kọ lẹ́tà ìta gbangba sí òun pé àwọn nílò eléyìí, àwọn nílò tọ̀hún. Ó ní ìwọ̀n bàtàgbára òun sì ká níṣe ni òun ṣe. Ó ní tí Wike náà bá lè máa ṣe bẹ́ẹ̀ ni, nǹkan ò bá mọ̀ ti rí báyìí fáwọn ènìyàn ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá. Ọ̀rọ̀ pọ̀ tí Kingibe èyí tó sọ ń ṣe àfihàn fídíò tiẹ̀ náà o, kẹjẹ kọmọjẹ́ ẹ̀rí máa jẹ́ nìṣó.
Now, let me tell you something. Local government elections is coming early next year. That is when the people of the FCT show ministers, we like you or we do not like you. The local government election is going to tell whether Wike controls FCT, because nobody does. And it's only people who have lived here for a long time know that the people of the FCT have their independent.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí. Kò dín ní ilé 500 tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ṣe bẹ́ẹ̀ bàjẹ́ ní ìpínlẹ̀ Kogi báyìí. Ní Kaba tí í ṣe headquarter ní ìjọba fún ìjọba ìbílẹ̀ Kaba àti Bunu ní ìpínlẹ̀ Kogi, ó ní ọ̀pọ̀lọpọ̀ ilé tí òǹkà wọn jẹ́ 500 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dàwó lulẹ̀, tọ́pọ̀lọpọ̀ ènìyàn sì ti di aláìnílé lórí mọ́ látàrí òjò ọlọ́jọ́ 3 kan èyí tó rọ̀ tó fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ilé orí adé èyí tí wọ́n pè ní Ìdè Ìyà eyín olóyè Ọbáhùnléwọ̀, bẹ́ẹ̀ ni ti orí adé ọba ládùúgbò ti Èkìrì ní omi ti ṣe bẹ́ẹ̀ tó ti dàwó lulẹ̀ báyìí, torí adé náà sì ń bẹ ní ilé ìwòsàn lẹ́ni tí ń gba ìtọ́jú lọ́wọ́ látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti da ilé orí adé ọ̀hún wó. Gẹ́gẹ́ bí àlàyé tí Lawali Abéjídé lèyí tó ṣe lára àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè náà, ó ní òjò ọ̀hún, ó ní ó mà bọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, èyí tí òǹkà ilé tó ti lé ní 500 tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bákan náà ló tún sọ nímọ̀ wípé orí adé ọ̀hún ó ń bẹ ní ilé ìwòsàn lẹ́ni tó gba ìtọ́jú lọ́wọ́ látàrí bí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe kan ẹnu ọ̀nà tiẹ̀ náà. Ó tún ṣe náà rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn bíi mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì ó ní ọwọ́ ọjà omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù náà ó ní òde. Bẹ́ẹ̀ náà ti rọwọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti tètè wo ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún lásìkò òjò tí a wà yìí, kó tó di pé yóò tún padà mọ́ búrẹ́kẹ́ ju ti bó ṣe tọ́ àti bó ṣe yẹ lọ. Èyí tá a fi máa ṣe ẹnu wa ń dédé síbi tá a fi máa kẹ́ ètò ńlẹ̀ fún ti àsìkò yìí. Àwọn ọ̀dọ́langba Tinubu náà lu báńdíìtì kan lálùpàá lẹ́yìn tí ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Benue.
Abúlé tó pè ní Zenuru ní ìjọba ìbílẹ̀ Katsina Ala oníṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Nínú àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀, ó sọ dímọ̀ fún wa wípé ní aago 3 òru ní àná òde yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹnu mi àgò, ní aago 3 ọjọ́ àìkú ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi bandits náà kó ìbọn wọlé, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle máwọn ènìyàn, èyí tí wọ́n fi ní wọ́n ṣekú pa arákùnrin kan tó pe orúkọ tiẹ̀ ní Eyuzue Nkede. Lẹ́yìn tí wọ́n ṣekú pa tán ní àwọn ọ̀dọ́ làǹgbà náà ṣera wọn ní ọkàn akin, tó sì yàbọ̀ àwọn bandits ọ̀hún. Àwọn tó kù bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, ṣùgbọ́n níṣe ni ọwọ́ ba ọ̀kan lára wọn, wọ́n sì lù ú títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó yẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ń fẹ́ bá mi jẹ́ ẹ kú àìbínú títí di ìgbà tí ń tún padà máa fún wa ní ìròyìn míì lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí tí ń ṣe ti ALF Yorùbá TV. Èmi ní màá wá àyànfẹ́ Elédùmarè, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
ALF Yorùbá TV.